Ẹ káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè o. Ẹ̀yin èèyàn mi, ìjàkadì bẹ́ẹ̀lẹ̀ o. Ìjàkadì tún bẹ́ẹ̀lẹ̀ láàrin ẹlẹ́sìn méjì o. Ṣé ti mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe la rí? Ọ̀rọ̀ yìí ti wá yí padà báyìí o. Ó ti di ti Kìrìsìtẹ́nì àti àwọn oníṣẹ̀ṣe o. Ẹ̀yin èèyàn mi, bí ìjàkadì yìí ṣe bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ náà lẹ máa rí lórí ètò Ẹgbà Yíyẹ̀wò. Ẹ bá wa dá sí tòwúrọ̀ yìí o. Orin kan ni brọ́dà wa kan gbé jáde. Orin yìí, mo máa play ẹ̀ fún yín tẹ́ ẹ máa gbọ́. Ní kété tó parí orin yìí tán, ohun tó wá sọ ń bẹ̀ ni pé ìṣẹ̀ṣe ń gbayé lọ, Jésù ò ní dé mọ́. Èyí ló wá ta sí etí wòlíì kan. Wòlíì náà bá jáde, ó bá fa ìbínú yọ. Ó lóun fún arákùnrin ọ̀dọ́mọkùnrin tó kọrin yìí, ó lóun fún ní ọjọ́ 7 péré láti wí pé kó lọ fi gbé orin yẹn wálẹ̀, kó dẹ̀ tó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo Kìrìsìtẹ́nì. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó máa rí lóòótọ́ pé Jésù wà láàyè. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó máa ríjà wòlíì. Èyí ló wá bí gbogbo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n jẹ́ agbẹnusọ, tí wọ́n ń kéde yìí rere ìṣẹ̀ṣe lórí afẹ́fẹ́. Ibẹ̀ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Ẹ̀yin ènìyàn mi, arábìnrin kan wá jáde nínú àwọn tí wọ́n ń gbẹnusọ fún ìṣẹ̀ṣe lórí afẹ́fẹ́. Ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, ó di woro sí woro. Ẹ farabalẹ̀ dáadáa. Orin yìí ni màá kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ná. Lẹ́yìn tẹ́ bá gbọ́ orin yẹn tán, ẹ máa wá gbọ́ ibi tí arákùnrin yìí ti sọ̀rọ̀. Lẹ́yìn yẹn, arábìnrin tí mo ló wá jáde tó jọ di woro sí woro yìí, ẹ máa wá gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi gbà fídíò yìí.
Wọ́n pe orúkọ ẹ̀ ní Benny Lee. Ó kọ́ sọ̀rọ̀ against Kristẹni. Ó ní Jésù kankan ò lè dé mọ́, wípé Ifá ń gbayé, pé àwa ọ̀gbẹ̀rì. Mo dẹ̀ ẹ bá yẹn tó bá mọ̀ kó lọ sọ fún kó lè tètè gbé fídíò yìí kúrò, kó dẹ̀ apologize láàrin ọjọ́ 7. Àìjẹ́ bẹ́ẹ̀, á mọ nǹkan tí wọ́n ń pè ní wòlíì, á dẹ̀ rí ìbínú Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
Okay. Ah, Eli Sakara Mashakala Bobo Skentaliya Baba. Ẹ̀mí ń lò mí. Ẹ̀mí o, ẹ̀mí o, ẹ̀mí o, ẹ̀mí o, ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Ṣáà, ẹ̀mí àwọn wòlíì sọ̀kalẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ẹ ṣé bẹ́ ṣe ń bá mi ṣe. Yes. Inú ẹ̀mí ni mo wà. Inú ẹ̀mí ni mo wà tí a mú mi rí wòlíì wa tí ẹ̀ ń wò níwájú wa yìí. Wọ́n ní arákùnrin kan tí wọ́n pè ní Benny Lin. Wọ́n ní ó kọ orin kan. Ah, Eli. Ah, Bíbélì, ìwé ayérayé. Ah, Sakara masakala bòṣèkélé bòbòbò sí kàlàbà. Arákùnrin kan nínú ẹ̀mí ni mo wà tí wọ́n ti sọ fún mi pé arákùnrin kan tó ń jẹ́ Benny Lin ó kọrin. Ẹ̀mí wá dàpọ̀ mọ́ ẹ̀mí, ó mú mi lọ sí ọ̀dọ̀ wòlíì tẹ́ ń wò níwájú mi. Ah, ẹ bá mi ṣí èso yìí torí wòlíì gbọ́dọ̀ rí ṣó yìí. Ẹ̀mí yẹn wá dàpọ̀ mọ́ ẹ̀mí, mo wá rí níbi tí wòlíì yìí ti sọ wípé kí Benny Lin kó apologize, kó dẹ̀ yọ gbogbo fídíò yìí tó ṣẹ̀ ṣe kó tó di ọjọ́ 7. Ọjọ́ 7 yẹn dẹ̀ ti fẹ́ẹ́ pé. Ah, Eli Eli já pátá, já bra, já pint, já gbogbo ẹ̀. Ah, Eli Eli, ẹ̀mí yìí.
Bẹ́ẹ̀ ni bàbá mi máa yẹn fẹ́ popular, ẹjẹ́ bá popular. Ayé social media láwà. Ẹ̀mí ló ní ká jẹ́ kó go viral. Ẹ jẹ́ kí máa yín go viral, torí wípé wòlíì ni ẹ̀mí. Ẹ̀mí wá dàpọ̀ mọ́ ẹ̀mí wòlíì tẹ́ ń wò ní àwòrán yẹn. A fẹ́ kó lọ viral, a fẹ́ kí máa yín popular. Kò tí ì ní péèjì tó pọ̀, a fẹ́ kó popular. Ẹ bá wa share. For 7 days ti fẹ́ pé wòlíì yìí wá ní ká bá àwọn sọ fún Benny Lin pé kó bring down gbogbo videos àti orin tó ṣẹ̀ṣẹ̀ kọ ẹ nínú ẹ̀mí. Ẹ jẹ́ ń play ẹ̀ fún yín kẹrí bí mo ṣe record ẹ̀ nínú ẹ̀mí. Ẹ nínú ẹ̀mí mo ti record ẹ̀ o. Ẹ jẹ́ ń play. Ìgbà tí mo wà nínú ẹ̀mí ni ẹ̀mí yẹn ní pé, ah, ìpínlẹ̀ ọ̀rọ̀, record kìíní nínú ẹ̀mí. Mo wá record ẹ̀. Ṣóyè yín? Nínú ẹ̀mí ni mo ti record ẹ̀ pé kí n wá play ẹ̀ fún yín bí. So ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ lè rí, torí ẹ̀yin ò lè rí, àwa tá wà nínú ẹ̀mí nìkan la lè rí. Ẹ ó dàn, ẹ máa gbọ́ o. Mò ń bọ̀ o. Ah, ìwọ ẹ̀mí ní sùúrù, má gbé mi jù. Ẹ ó dàn, wòlíì, ẹ hold on, ẹ hold on. Inú ẹ̀mí la wà. Ẹ̀mí, hold on, má lò mí jù. Fún mi ní time, jẹ́ kí n ṣiṣẹ́ tó rán mi. Ah, ẹ̀mí, calm down. Ẹ̀hẹ́n. So nínú ẹ̀mí tí mo ti record kínní tí wòlíì wa, tí ẹ̀mí mi dàpọ̀ mọ́ ẹ̀mí wọn, ẹ máa gbọ́ o.
Alright, ẹ wo bọ̀bọ́ tó wà lẹ́yìn mi yìí, wọ́n pe orúkọ ẹ̀ ní Benny Lee. Ẹ ó kọ́ sọ̀rọ̀ against Kristẹni. Ó ní Jésù kankan ò lè dé mọ́. Ipe Ifá ń gbayé pé àwa ọ̀gbẹ̀rì. Mo dẹ̀ sọ, ẹ bá yẹn tó bá mọ̀ kó lọ sọ fún un, kó lè tètè gbé fídíò yìí kúrò, kó dẹ̀ apologize láàrin ọjọ́ 7. Àìjẹ́ bẹ́ẹ̀, á mọ nǹkan tí wọ́n ń pè ní wòlíì, á dẹ̀ rí ìbínú Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
Ṣé ti gbọ́, ẹ̀yin èèyàn mi nínú Olúwa? Ṣé ẹ gbọ́ nǹkan tí wòlíì sọ? Nínú ẹ̀mí ni wòlíì ti sọ̀rọ̀. Nígbà tí ẹ̀mí tèmi dàpọ̀ mọ́ ẹ̀mí tiwọn ni mo record ẹ̀ nínú ẹ̀mí. Hallelujah! Ah, ẹ̀mí ó dàn, jẹ́ ń jíṣẹ́ tó rán mi. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ ti gbọ́ nǹkan tí wòlíì yìí sọ. Wọ́n ní kí wá pass ẹ̀ hàn. Mo wá ní, ah, máa tó dẹ̀ ń pè ní Benny Lee yìí, mo dẹ̀ like wọn o. Mo wá ní gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí sí ẹ̀mí, kí n wá bá Benny Lee, oh, kí n wá bá Benny Lee, kí n wá bá bẹ̀bẹ̀, kí n wá bá bẹ̀bẹ̀. Wọ́n ní pé 7 days péré ni àwọn fún Benny Lee láti gbé fídíò yìí bọ́ sí, kó yọ kúrò. Wọ́n ní pé 7 days pé orin yẹn kó yọ gbogbo ẹ̀ kó gbogbo orí platform tí Benny Lee ti gbé orin yìí sí. Babaláwo ni Benny Lee o, in case ẹ bá mọ̀, babaláwo gidi. So ìpìlẹ̀ ọ̀rọ̀ wá wò pé, ah, kó kí Benny Lee bá má bàa rí ìbínú Ọlọ́run gẹ́gẹ́ bí pásítọ̀ wòlíì wa ṣe sọ. Ìpìlẹ̀ ọ̀rọ̀ wá ní kóun jáde, kóun wá bá wọn bẹ̀bẹ̀. So wòlíì wa, Bíbélì ni mo gbé dání yìí, kí ìṣe ìbámu ẹ̀jẹ̀ ń ṣe fún yín. Òun ní Bíbélì mo fi bẹ̀ yín, Bíbélì mo fi bẹ̀ yín, wòlíì wa ẹlẹ́nu dúdú, elétè dúdú. Tí nǹkan tẹ́ ẹ̀ bá rí nǹkan ṣe within 7 days, torí pé Benny Lee jáde, ó tú àṣírí yín, ayé yín máa blow ni. Wòlíì ẹlẹ́nu dúdú, elétè dúdú, ìgbà tó yẹ pé inú kọ̀rọ̀ ẹ mọ̀ ẹ lọ́ọ́ máa fa oríṣiríṣi nǹkan ní, báwo lẹnu yóò ṣe ní dúdú? Tí nǹkan ò bá ṣe Benny Lee within 7 days, tí ẹ bá fi nǹkan tí wọ́n ń pè ní wòlíì yẹ, tẹ́ ẹ bá fi hàn wá, tí ẹ bá fi hàn wá, ẹ máa blow ni, ẹ máa blow. Mo rò pé ẹ̀ ń tí n bá ní pé kí n sọ̀rọ̀ bó ṣe bínú ṣe ń bí mi pẹ̀lú fídíò wèrè tẹ́ ẹ ṣe yìí. Mo mọ̀ pé òfúùtù fẹ́ tẹ̀ rubbish nìyí bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ kàn Ẹ kàn ń jáde torí àwọn èèyàn ti sọ pé mo fẹ́ jẹ́ kẹ́ trend. Bẹ́ẹ̀ ni, a fẹ́ bá yín trend. Mo rẹ̀ pé ṣẹ̀ṣì péèjì, ẹ fẹ́ kérò kó bọ́ síbẹ̀, ẹ dẹ̀ máa trend. Ṣùgbọ́n Jésù yín ló máa jìyà ẹ̀. Tí a bá rí nǹkan kan within 7 days, ó ti ń lọ bí 4 days nsìn tí Benilyn ti release orin yìí. Today is, what's today is the 8. Ó ti ń lọ bí 4 days tá ti release orin, tá ti ń gbádùn ẹ̀ kiri, tí ọpọlọ àwọn èèyàn ti ń ṣí. Bẹ́ẹ̀ ni, he is looking for traffic and we will look for the traffic for him. Ayé Jésù yìí máa blow ní tí nǹkan kan ò bá ṣe Benilyn within 7 days. Ẹ̀yin wòlíì olè, ẹ̀yin ọ̀bàyéjẹ́ burúkú yìí tó jẹ́ wípé irọ́ irọ́ ti bà ayé yín jẹ́. Ẹ máa máa lọ báwọn babaláwo lẹ́yìn. Gbogbo gbogbo yín pátá, àṣírí yín ti tú. Àwọn babaláwo, àwọn oníṣègùn, gbogbo àwọn olóríṣà yẹ lè máa lọ ń bá lẹ́yìn tó máa ń ṣiṣẹ́ fún yín. True, báwa ṣe ń bá wọn la ṣe ń ráríṣà yín, láti ń rí yín ń bẹ̀. Àìmọye yín tá máa máa rí tẹ máa máa bá wọn sọ̀rọ̀ gan lórí fídíò tó máa fi wọ́n pé wòlíì lẹni tí mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin ò ní mọ̀, àwa wà ní background táàrin yín. Àṣírí yín ti tú. Ẹ wá rí èèyàn tó tó àṣírí yín, tó yẹ kẹ́ mú ọwọ́ kẹ́ fi bojú, kẹ́ wùwà ọmọ ọkọ, kẹ́ lọ tàn, kẹ́ lọ ṣe àtúnṣe, kẹ́ yé bayé àwọn èèyàn jẹ́. Àwọn èèyàn tẹ́ kó sọ́ńdà yín, tẹ́ ti fi àfọ̀ṣẹ àtolúgbohùn, tẹ́ ti fi bayé wọn jẹ́ sọ́ńdà yín torí owó, torí olè. Àdẹ̀rí lára yín náà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wo báyé yín ṣe rí. Ẹ̀rù ò bà yín, àyà ò fò yín. Pẹ̀lú òfúùtù fẹ́ tẹ̀tẹ̀ gbé dání, ẹ bọ́ síta, ẹ sọ fún odidi babaláwo pé fún ní 7 days pé kó lọ bring out, kó lọ bring down fídíò tó ṣe. Ẹ̀rù ò bà yín, àyà ò kò yín. Ṣọ́nìdí láti sọ fún yín pé Ifá ń gbayé lọ ni iye òun ṣe big deal. Eléyìí kàn jó yín lára nítorí pé ó Benilyn tẹ̀ sí yín lójú direct. Ó tẹ̀, ó tẹ̀. Benilyn tẹ orin yẹn sí yín lójú direct, torí ẹ̀ láyé yín fi ń gbóná, lẹ ṣe ń gbóná, because ẹ ti mọ̀ pé orí àwọn tẹ́ ẹ dè mọ́lẹ̀, ọpọlọ àwọn tẹ́ ẹ dè mọ́lẹ̀ máa máa ṣí díẹ̀díẹ̀. Ẹ jẹ́ á enjoy orin Benilyn táyé wọn tí wọ́n fẹ́ kúlé lórí. Ẹ jẹ́ ká gbádùn ẹ̀ díẹ̀. Àwọn wèrè. Eva ee, aṣọ funfun wà lọ́rùn wa o, ìrẹ́kẹ́ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn ṣọ́hun nìyí ọmọ àwọ̀ ẹ́. Torí Jésù ò lè dé mọ́, ìfagbáyé ẹrù bàbá sọ ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ìṣẹ̀ṣe ń gbáyé, ọ̀gbẹ̀rí ṣe bí ayé yín ti bàjẹ́, ìdá mẹ́wàá ò lè pé mọ́, ẹ̀rù ti ń bà yín, aláìlójútì nìyín. Ó yẹ kẹ́ ti mọ̀ pé irú àwa tá a ti tó jẹ́ wípé inú bí ẹ̀sìn ibú tán gbé wá fún yín, tẹ́ fi ń tan àwọn èèyàn, tẹ́ fi ń ba ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́, mọ̀ pé bẹ́ẹ̀ làwa ti jáde. Ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́ ẹ bá ṣòṣì orí burúkú tẹ́ máa ń ṣe yẹ, mọ̀ pa máa jáde fún yín. Àwọn babaláwo ò ní jáde fún yín, àwọn oníṣègùn, àwọn olórí, àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ pé inú ìṣẹ̀ṣe ló bí wọn sí, wọn ò ní jáde. Àwa tára ń kan tẹ ti jẹ́ ká lọ waste time wa nínú ẹ̀sìn wèrè yìí, ta tójú wa ti là, ta ti mọ bó ṣe ń lọ, àwa la máa jáde fún yín, torí pé a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní tú àṣírí yín sódà àwọn tí ẹ ti di ọpọlọ wọn mọ́lẹ̀ sí under yín yẹn, díẹ̀ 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 ọpọlọ wọn máa máa ṣí. Díẹ̀ díẹ̀ ọpọlọ wọn máa ṣí. Ẹ káàbọ̀, ìyá mi Alájọkẹ́, you made it today. Can you imagine? You have the effrontery. You are not even ashamed of yourself. Can you imagine? Bí Ifá ṣe ti gbáyé lọ tó yìí, are you deaf? Like you are not on social media. You ẹ rí báwọn pásítọ̀ àti àwọn ìmáàmù bó ṣe ń convert sí ṣẹ̀ṣẹ̀ every tó ń revert, excuse me, tó ń revert sí ṣẹ̀ṣẹ̀ on a daily basis. Even the Benilyn, Hey, pásọ ẹlẹ́nu dúdú, pásọ elétè dúdú, Benny tí ìwọ ń sọ fún pé kó o fún ní 7 days pé kó lọ gbé orin yẹn, kó lọ yọ kúrò. He was a born again Christian. He was a Christian, real Christian. He was in that system. Ìtorí ẹ̀, you will see the difference. Ẹni tó bá ti ṣe Kristẹni rí àbí Ìsìlámù tó wá padà sí ẹ̀sìn bàbá náà bàbá, you will see the difference in us. We are always different because ó máa ń dùn wá, because we have wasted a lot of time in that bullshit, in that nonsense. A ti waste time wa. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àjàjà ríra wa padà. Everything ti wá ń clear, ìṣẹ̀ṣe ti wá ń gbayé lọ. Ogbó àtọ́ yín, ẹ̀yin bàbá mi àti ìyá mi, bẹ́ ṣe ń wọlé, mo kí yín, torí inú máa elétè dúdú yìí, inú ẹ̀ ń bí mi pẹ̀lú statement tó make. I never shop. Ẹ̀yin náà ń wá àwọn bàbá Adébóyè lókè, ẹ fẹ́ débẹ̀, abẹ́ ti débẹ̀ ni àwọn yẹn ti jẹ lọ. But gbogbo ẹ̀yin tẹ́ ẹ plan, tẹ́ ẹ ń rò pé ẹ̀yin náà máa débẹ̀, irọ́ lẹ pa. You cannot débẹ̀ ní era àtàwà yìí. Àṣírí yín ti tú. Àwọn bàbá Adébóyè gan, owó ìdá mẹ́wàá gan ò pé mọ́, owó ìdá mẹ́wàá ò pé mọ́ fún àwọn náà. Ìtorí ẹ̀ lọ́ ṣe ń sọ fún yín pé if you don't pay tithe, you will go to hellfire, torí pé owó ìdá mẹ́wàá ò pé mọ́ ni. Ẹ̀yin báyìí, ẹ late dé, you late come, you have come late, you will not get there. Ojú àwọn èèyàn ti là. Even church yín, àwọn èèyàn yẹn kàn ń lọ, wọ́n kàn ń lọ for going sake, because a lot of people don't even know what to do anymore. Ẹ ti fi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ wèrè inú ìwé fake tí wọ́n gbé wá fún yín, ẹ ti fi bà ayé wọn jẹ́. Wọn ò mọ̀, ti wà confused. Tó bá wà confused, tó bá bẹ́ẹ̀ wá máa sọ fún yín fún wọn pé kó sọ pé Holy Spirit ló máa bá wọn interpret ẹ̀. Holy Spirit wèrè wo? Ayé Holy Spirit máa blow ni, ayé Jésù máa blow ni. Gbogbo anybody tó bá lóun fẹ́ dé iná dé ìṣẹ̀ṣe, kò tí ẹ̀ sí ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ lè dé, torí àwọn bàbá ńlá bàbá yín, wọ́n try ẹ̀. Tó bá jẹ́ wípé agbára Jésù yẹn ó rí lè ṣiṣẹ́ dáadáa, ìgbà tí wọ́n ti gbogbo agbára tó ti gbé, gbogbo nǹkan tí wọ́n ti try yẹ, gbogbo ẹ̀yẹ, kò yẹ kí ìṣẹ̀ṣe tún wá gbérí báyìí. Ìgbà táwọn irúnmọlẹ̀ tún máa gbéṣẹ́ wọn yọ, wọ́n tún gbá ọ̀nà ayélujára, wọ́n tún gbà yọ sí ìyá yín. Gbogbo everywhere wá ó wá mì tìtìtìtì, ẹ̀rù wá ń bà yín. Ẹ jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀. Mo ti advice yín last time tí mo ṣe irú show báyìí, mo ní ẹ lọ kọ́ṣẹ́, is not too late. Ẹ lè fi irun ewu orí kọ́ṣẹ́ tẹ́ ẹ bá ṣe nǹkan míì tó jẹ́ pé iṣẹ́ pásítọ̀ àtàfà lẹ wáyé yín wá ṣe, tẹ ti calculate, tẹ ti gbéṣirò lé lórí iye number of people tẹ máa dè lọ́pọlọ mọ́lẹ̀, táṣìírí tí wàá tún sìn, tẹ tówó tẹ wá expect, gbogbo calculation yín tí gbogbo forecast yín tí kò wá fọ mọ́. Ẹ lọ kọ́ iṣẹ́. À ń fi ewu, a lè fi ewu orí kọ́ṣẹ́. Kẹ lọ wáṣẹ́ gidi ṣe, kẹ yé ronú bẹ́ẹ̀ ṣe máa bá yé àwọn èèyàn jẹ́. Ẹ̀yin pásítọ̀ olè nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin àáfà olè. Ẹ wo eléyìí náà, eléyìí tó jẹ́ wípé tẹ bá lọ sí orí TikTok lé ní orí ètò àwọn Alọ́ba, Àkànbí Alọ́ba àti Olówó Èkó àti MC Bàbá, tẹ bá lọ sórí, tó bá ní pé kẹsàn nǹkan tí Muhammadu gbélé ayé tó ṣe, àǹfààní Muhammadu nílẹ̀ Yorùbá, tẹ bá ní kí wọ́n mention five, only five àǹfààní tí Muhammadu ṣe fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire, kọ́kọ́ mention five, wọ́n máa ká lòlò wèrè ni. Gbogbo àwọn nǹkan rere táwọn bàbá ńlá bàbá wa ti ṣe sílẹ̀, wọ́n wá tún wá máa dárúkọ ẹ̀, wá wò pé àá, ó dàbí kó sọ wípé ànábì mú omi wá. Ṣé à ń mú omi kànábì tó dé ni? Àbí ẹ̀yin people yìí, sórí yín ò pé ni? Àbí wọ́n ti lọ́ ọpọlọ yín mọ́ igi ni? Ẹ máa wo eléyìí náà, torí àwọn wèrè yìí, especially àwọn followers wọn tó jẹ́ wípé mi ò fi bẹ́ẹ̀ blame wọn jù, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, tó máa defend nonsense lórí comment section, tí wọ́n máa ṣe bí ẹni wípé àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ dìde sí àwọn people yìí, tó ní mọ̀ wípé àwọn oníṣẹ̀ṣe ń sìn wọ́n retaliate ni. Ànírú àwa báyìí tó jẹ́ wípé a ti padà sínú ìṣẹ̀ṣe, àwa tó jẹ́ wípé àwa náà ti bá yín ṣe ẹ̀sìn wèrè méjèèjì yìí, tá ti wá padà sí, àwa la tó ń fún àwọn oníṣẹ̀ṣe gan ní encouragement láti káwọn náà jáde láti máa defend ara wọn.
Ẹ máa gbọ́ wèrè nǹkan èyí tẹ àwọn èyí táwọn bàbá ńlá bàbá wọn ṣe ní abẹ́ tent lọ́jọ́ kìíní àná tó ṣe kù, àwọn náà ń ṣe lórí sójà. Ẹ wá expect pé kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n mú zip báyìí kán wá fi di ẹnu wọn kán má sọ̀rọ̀. Ẹ máa gbọ́ nǹkan tí wèrè olórí ibú aláìní kan ṣe, olè ẹlẹ́nu fífẹ̀. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ bàbá Buhari Musa kọ́ ẹ sọ̀rọ̀ bàbá mi o, àṣé ẹ̀yin aláwo ẹ̀ gbádùn.
Muhammadu, torí èmi ò ní bá ẹ wí, Muhammadu ni kò gbádùn. Ayé Muhammadu ni ò ní dáa. Aláwù ẹ ọlọ́wọ́ òsì méjì abirùn yẹ tó jẹ́ wípé ó mọ̀yàn pa ni kò mọ̀yàn jí. Ẹ wá dúró àwọn èèyàn tó lọ sí Mẹ́kà, ẹ wo bó ṣe lọ, ọ́n lọ sin Aláwù ni o. Ó dẹ̀ fi ẹ̀jẹ̀ wọn mu thousands of people, ó pa wọ́n síbẹ̀. Àwọn aláìní làákàyè, aláìníròònú, mo sọ fún yín wípé kì í ṣojú lásán náà fi dè wọ́n mọ́lẹ̀, because o ò lè máa sọ fún mi pé mò ń sin Ọlọ́run kan, mo lọ sìn ẹ́ mo ó dàbí kí wọ́n lọ bọ́ ṣe lọ sọ́ọ̀ṣun Òṣogbo yẹ tó ń lọ ṣọ̀ṣun Òṣogbo, kẹ́ wá máa record wípé a lot of people ń kú. Ẹ máa jókòó, máa rò ní pé ṣé Ọ̀ṣun Òṣogbo yìí, ṣé mo lè continue láti máa ṣe ṣá? Mo lọ sí Ọ̀ṣun Òṣogbo, mo lọ venerate Ọ̀ṣun, àwọn èèyàn wá kú lọ rẹpẹtẹ. Ṣé Ọ̀ṣun Òṣogbo ò lágbára láti save life wọn ni? Èèyàn mélòó lẹ́yìn gbọ́ pé ó kú nínú Ọ̀ṣun Òṣogbo? Ọdún fún àgbáyé tí wọ́n ṣe, èèyàn mélòó lẹ gbọ́ tán record pé ó kú? Ó wá lọ sí ìlú Aláwù, wọ́n tún waste owó millions of naira. Aláwù wá fi gbogbo wọn báyìí, ó mú ẹ̀jẹ̀ wọn, wọ́n dẹ̀ sì ń sin Aláwù wèrè yẹn. Ṣe ti rí pé kì í ṣojú lásán? Ibẹ̀ lẹ ti máa rí pé wọ́n ti di ọpọlọ wọn, wọ́n ti dè mọ́ nǹkan. They are not operating by their own real sense. Ìtorí ẹ̀ ní àánú wọn kàn máa ń ṣe mí ni nísìnyí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa bá wọn jà lórí comment section, but tí bá wo comment bí báyìí, máa dẹ̀ mí rí, torí ẹni tó ti ya wèrè onímọ̀ pé òun ti ya wèrè, á máa rò pé òun wà òkè ni. Imagine kéèyàn lọ sin Aláwù nílùú Àràbù, káláwù dẹ̀ pa síbẹ̀, ó dẹ̀ pa a lot of people tó fi wọ́n mú jẹ. Agbára wèrè wo ló ní? Kò lè prevent wọn kọ́ máa kú, kó wò kó tiẹ̀ wọ lápò òun lọ́wọ́ sìn. Wọ́n wá máa parọ́ wèrè fún yín wípé tẹni tó bá ti kú síbẹ̀ òun lọ àjùjọ náà sí ayé, àlùjọ náà máa blow, kò ní da fún àlùjọ náà bí tó wà. Ẹ máa gbọ́.
ربك ألا تعبدوا إلا إياه.
Ó ń bọ̀. Ẹ máa gbọ́ o.
Ẹ̀yin eléégún, àrùn ṣe yín.
Ṣé ń gbọ́? Àrùn gbẹ́nu dákẹ́, àrùn tó báyé Muhammad, àrùn tó pa Muhammad. Muhammadu jẹ̀rora kú ni. Muhammadu, ànábì Muhammadu yìí, ó jẹ́ ìrora kú. Àwọn tó tí mọ ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ìsìsìlámù tí wọ́n ń fi kéwú yẹ, tí wọ́n fi ń ba ayé yín jẹ́, tẹ́ ẹ̀ mọ̀, tó jẹ́ pé èdè lédè tẹ́ ẹ̀ lè tún, tó jẹ́ pé tó bá ń ṣépè fún yín gan nínú kéwú yẹ, ẹ máa ṣe alahama mi ni, because ẹ understand nǹkan tó ń kà fún yín. Muhammadu, àwọn tí Muhammadu lọ pa family ẹ̀, àwọn tí Muhammadu pa, ọmọ Júù tí Muhammadu tó lọ kógun pa, tó pa wọ́n, tó wá mú kan nínú àwọn ọmọ tó fẹ́, èyí tó fẹ́ yẹn ló fi oògùn sínú oúnjẹ fún Muhammadu. Oògùn yẹn ló pa Muhammadu. Oògùn èkúté tí gẹ̀yẹ́ fi sínú oúnjẹ fún Muhammadu, òun ló pa. So àrùn ló pa Muhammadu kú.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ bàbá Buhari Musa kọ́. Ẹ sọ̀rọ̀ bàbá mi o. Àṣé ẹ̀yin aláwo ẹ̀ gbádùn.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ẹ̀yin eléégún, àrùn ṣe yín, ẹ̀ lọ síbítù.
Ṣe ti gbọ́? Ẹ kọ́kọ́ wo nǹkan tí guy yìí ń sọ lẹ́nu. Ṣé nǹkan tí kéwú tí guy yẹ ké òun ni idiot tí eléyìí tó pe rẹ̀ ní ọmọ Musa, Buhari Musa àbí whatever tó pe rẹ̀ yẹ, ṣé òun ló interpret? Ó ní àwọn aláwo ò gbádùn, Muhammadu ni ò gbádùn. Ànábì Muhammadu yín sẹ́ kò gbádùn, ikú májèlé ló pa. Aláwọ̀ abirùn yín ó lè mùjẹmùjẹ ní mùjẹmùjẹ abirùn alápá ọ̀tún méjì, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ àwọn èèyàn nìkan lòun máa ń mu. Kò rí ẹ̀jẹ̀ àgbò tí wọ́n ń fún yẹ kò tó ẹ̀jẹ̀ àgbò tó. Ẹ máa gbọ́ o.
ألا تعبدوا إلا إياه.
Ẹ̀yin aláyé lálá, kí ni ṣe yín, ẹ̀ gbádùn ni.
Ṣé ti gbọ́? Ẹgbẹ́ àbẹ́gbọ́, ó ní àwọn ayílala bẹ́ẹ̀ni lì, iṣẹ́ yín ku ẹyọ kan. Ẹ ti ẹ ṣe, mo gbóṣùbà fún yín lórí ìtàwọn pásítọ̀ tẹ ṣe yìí pé ìdá mẹ́wàá ò pé mọ́. Ẹ bá wa lọ compose míì fún àwọn wèrè yìí. Àwọn wèrè yìí, ẹ ní láti bá wa compose. Ó dà pé true orin orí wọn máa pé díẹ̀díẹ̀. Ẹ bá wa ẹ wo pé àwọn eléyìí ti fẹ́ kú, wọ́n ti fẹ́ kú. 4 days péré, ṣé ó ti pé 4 days àbí 3 days lẹ release orin tó ti fẹ́ kú? Wọ́n ti ń yàgbẹ́ sára, hypertension ti fẹ́ pa wọ́n. Ẹ bá wa lọ release o, ẹ bá wa lọ ṣe ìmíì fún àwọn wèrè eléyìí. Àwọn náà ní ìdí orin, because why would, for crying out loud, you don't have anything to tell us in your sermon tí Muhammadu ṣe tó gbélé ayé ṣe tó dáa? Bó tiẹ̀ jẹ́ pé fàbú ló pọ̀ ń bẹ̀, a mọ̀ pé ẹ ti gbérò ìwánu, ẹ ti gbé wá. Ẹni tẹ́lẹ̀dùnmáà ìbá lórí ẹ̀ máa ṣí kó tó kú, kó tó lọ tún yàn orí àṣì. Káwọ́ sọ pé òkè for real, for real, nǹkan tẹ́ ẹ ti gbé wá pé irọ́ yìí ni àwọn èèyàn kọ́kọ́ máa gbé mu. Ẹ rí nǹkan gidi tí Muhammadu kó wá lé ìgbà tó ṣe pé nǹkan burúkú ni gbogbo nǹkan tó ṣe. Ẹ lè rí nǹkan gidi tó ṣe kẹ́ fi preach inú sermon yìí. Ẹ lè rí bíi kí Muhammadu kó fẹ́ ọmọ ọdún 6, kó bá sùn lọ́mọ ọdún 9, kó fa ìdí ẹ̀ ya, kó ba gbogbo reproductory system ọmọ ọlọ́mọ jẹ́. Ìgbà téèyàn bá ti gbò gbangba, ẹ dẹ̀ mọ̀ pé Muhammadu wọn ló ga, wọn ní wọn bó tiẹ̀ jẹ́ pé fake figure náà ni o. Ó ti fi kíní ẹ̀, ó ti fi ba gbogbo reproductive system Aisha jẹ́, láìṣà ò fi rí ọmọ bí títí tí Aisha fi jáde láyé. Bẹ́ẹ̀ ni Muhammadu ló fà á. Muhammadu ló bá Aisha sùn lá ọmọ ọdún 9. Òun ló bà ayé Aisha jẹ́ lọ́mọ ọdún 9 pẹ̀lú okó ẹ̀ gbàǹgbàǹgbà tí Aisha ò fi rí ọmọ bí títí tó fi jáde láyé. Bẹ́ẹ̀ ni, ìyẹn ló yẹ kó wá máa wàásù fún wa ń bì. Kò sí nǹkan tó kọ ẹ pẹ̀lú àwọn aláìlála, kò sí nǹkan tó kọ ẹ pẹ̀lú àwọn eléégún, kò sí nǹkan tó kọ ẹ pẹ̀lú àwọn Ọbàtálá. Gbogbo ìwà burúkú, ìwà wèrè tí ànábì yín ṣe tó kú nínú Kùránì yín àtàdísì yín, jáde kó wá máa sọ fún wa. Ṣẹlẹ̀ ya wèrè, ẹ mọ̀ kankan.
ربك ألا تعبدوا إلا إياه.
Ẹ̀yin Ọlọ́bàtálá, ẹ̀ gbádùn. Ọlọ́run lèmi nìkan lọ́lọ́run sẹ́.
وقضى
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Ó ní àwọn Ọlọ́bàtálá wọn gbádùn. Gbogbo ẹ̀yin Ọlọ́bàtálá, gbogbo ẹ̀yin olégún, gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin olórìṣà, táwọn people yìí máa wá bá yín ní kọ́nà ní alẹ́ torí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ wọn. Ẹ wo bó ṣe ń ba àwọn baba ńlá yín jẹ́ ní public. Ẹ wo bó ṣe ń ba àwọn baba ńlá yín jẹ́ ní public. Àwọn tó ń bàjẹ́, wọ́n sì tún máa wá bá yín lẹ́yìn. Wọ́n á tún wá bá yín láti mọ ìdí agbára tí àwọn baba ńlá yín, bàbá yín tó gbé fún yín. Ẹ tún gbé fún wọn. Wọ́n á fún yín lówó, ẹ gbé fún wọn. Wá wá bọ́ sí public, wá wá máa bá yín bàjẹ́. Ẹ máa gbọ́ o.
ربك.
Àwọn èèyàn wá fẹ́ ńgbà wọn jẹjẹ kú jẹ, wá ń pé ìṣẹ̀ǹbáyé. Kí ni wọ́n ń pè bá? Àtàyé àtẹ̀tẹ̀ ń bẹ nínú àyè àtẹ̀yìn tẹ́ jogún ìṣẹ̀ǹbáyé rándanrandan lọ́wọ́ àwọn tó bí yín táǹdà yín.
Àwọn tó bí ẹni rándanràndan, bàbá ẹ àti ìyá ẹ, àwọn ní rándanràndan, torí pé méjì ló kú sí ìwọ bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí. Torí tẹ bá ti gbé fìlà wèrè tẹ máa ń gbé sórí ẹ, ẹ máa ń ṣe, ẹ máa ń rò pé ẹ darúgbó. This guy is a very young guy. You are you fún nǹkan tó ń sọ yẹ, ọ̀nà méjì ló kú sí. Ìsídà kó jẹ́ ọmọ Fúlàní bí irú àlè fùfú, ó jẹ́ pé the same family ni wà àtàlè fùfú, ìkọ́nú méjì lọ, ó kó jẹ́ ọmọ àlè, torí wọ́n sọ wípé ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. So méjì ló máa jẹ́ ń bẹ̀. Ìsídà kí ìwọ jẹ́ ọmọ àlè ọ̀ kí bàbá ẹ̀ jẹ́ ọmọ àlè. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, kí àwọn ìrandíran ẹ jẹ́ ọmọ àlè, ọ̀kẹ́ jẹ́ Fúlàní gbalẹ̀gbalẹ̀. Nǹkan méjì ló máa jẹ́ ń bẹ̀ nìyẹn. Ìwọ náà gbọ́ lẹ́nu rẹ̀, ìṣẹ̀ǹbá ẹ kò sí nǹkan tẹ́ lè ṣe. Ayé yín ti bàjẹ́, ẹ ti lose. You guys are loser. Ara ló ń kan yín, ara ló ń kan yín. Tó bá yá yín, ẹ kó ẹrù yín gẹ́gẹ́ bí Benili ṣe sọ.
Ọba tó bá fẹ́ ṣe emir, á kó ẹrù ẹ̀, kó tiẹ̀ ń ṣe Bauchi, á kó lọ sí Saudi Arabia. Wọ́n wá sọ yín di ẹrú ẹlẹ́ẹ̀kejì, wọ́n á máa fi yín nulẹ̀ níbẹ̀, torí wọn ò ràn yín pẹ̀lú ẹ̀sìn wèrè wọn tẹ́ ẹ̀ ń bá wọn ṣe. Yet wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin lẹ́ ń clinch ara yín mọ́ wọn. Ẹ̀yin ni I never shop, ọmọ ojú òlọ́rá rí, olè wọn bíyà, olè, olè, olè owó tó fẹ́ pa, tó fẹ́ ba ayé yín jẹ́, bó ṣe ń ba ayé Olúwo kiri, ẹ kò ń ṣe Olúwo, sorry, bó ṣe ń ba ayé Rashidi kiri lórí social media. Olè, ojú kòkòrò, aláìnítẹ́lọ́rùn, aláìní pé kéèyàn fi ọpọlọ ẹ̀ kó jókòó, kó ro ọpọlọ ẹ̀, nǹkan tó lè ṣe tó fi lè mú owó gidi wá fún ẹ legitimately, tí ò ń ṣe nípa ká máa ro ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Ayé yín ti bàjẹ́. Olè, ọ̀lẹ ni kẹ́ máa lọ sí wáàsí wèrè tí ò improve Nàìjíríà, tó jẹ́ wípé àwọn èèyàn ń suffer, àwọn èèyàn ò róúnjẹ jẹ. Gbogbo wáàsí wèrè tẹ́ tí ń ṣe wáàsí ló tí ò bá ṣe wípé ìtúrẹ̀ mọ́ yẹn sọ fún yín pé àní gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn people yìí, they are not doing it lójú lásán. Wọ́n ti dè wọ́n mọ́lẹ̀, orí wọn ò pé mọ́, because gbogbo wáàsí wèrè tí ẹ ti ń ṣe láti iye ijọ́ yìí, Nàìjíríà wá ń worse sí. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín, wọn ò lè jókòó kàn rò wípé àà, tíwájú ò bá tiẹ̀ ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Wọn ò lè jókòó, wọ́n continue nínú àrùnpá, nínú òṣì, nínú olè, nínú ìpayín keke tí wọ́n wá lé ayé wọn wá ṣe. Wọ́n dẹ̀ ṣe ẹ tún rí wọn ní ó tún lọ sí ìwáàsí wèrè tí ò improve life wọn. Ìmíì nínú wọn, lẹ́yìn wáàsí yìí, wọ́n sì máa lọ ṣe báárà kiri. Wọ́n ti sọ ilẹ̀ Yorùbá di àlùmọ́ńjìrì bí ilẹ̀ àwọn Haúsá. Wọ́n sì lọ ṣe báárà kiri tó fi máa gbowó mọ́tò tó fi máa lọlé wọn padà. Ta ló rán ẹ wá sí wáàsí wèrè? Àwọn wèrè tó wá ń ṣe wáàsí fún yín, tí wọ́n ń bú ìṣẹ̀ṣe lójoojúmọ́, ẹ wá lè pè wọ́n kẹ́ wá sọ fún wọn wípé kí wáàsí wèrè tẹ́ ń ṣe yìí, kí tiẹ̀ ní wáàsí wèrè tẹ́ ń ṣe, kí ni, kí la gbẹ̀yìn, kí la mú bọ̀ ń bẹ̀? Ayé yín bàjẹ́ sí lójoojúmọ́ ni. Ẹ káàbọ̀, ìyá mi Àrínọlá, mo kí yín. Paul, what's up? Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ̀ ń wò. Ṣó ti yé yín, ẹ̀yin èèyàn wá? Àwọn pásítọ̀ ló kàn báyìí. Bẹ́ẹ̀ni lè wá kọrin, ẹ wá ayé yín wá ń gbọ̀n, ẹ wá ń yàgbẹ́. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí anything. Àtẹ̀yin o, àtẹ̀yin àfáà o, àtẹ̀yin pásítọ̀ o, you never see anything. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pẹ̀lú yín. Ẹni àwa wo ẹni tó máa rẹ̀. Gbogbo ẹ̀yin torí yín tó tí kò correct mọ́, tẹ́ ń tẹ̀lé wọn ṣòṣòṣòṣò, tí wọ́n ti fi olúgbòhùn àtàfọ̀ṣẹ́ tó ti fi dè yín lórí mọ́lẹ̀ sí abẹ́ wọn, tí ẹ wá ń defend wọn. You go defend, you go tire. Bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ máa ń sọ, ẹ máa ń sọ pé àwa la pọ̀jù, àwa la pọ̀jù. Ṣe bẹ́yìn lẹ pọ̀jù, kí ló wá dé tẹ wá ń ké kiri? Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, kí ló fa ẹkún? Kí ni problem yín pẹ̀lẹ́kún? Ẹ fi ilé ká máa bá lọ bẹ́ẹ̀, jẹ́ ká máa play game yẹn lọ, ká wá wo ẹni tó máa rẹ̀. Ṣe bẹ́yìn lẹ pọ̀ jù? Ẹ jẹ́ ká máa wo, ká máa play game àwa la pọ̀ jù yẹ. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ, ẹ má sunkún mọ́. Ìgbà tẹ́ ń ṣe fáwọn oníṣẹ̀ṣe, wọn ṣe kankan fún yín náà, wọ́n ń wò yín ni. Àwa tá a ti bá yín wà nínú ẹ̀sìn wèrè tẹ́ ń ṣe, tá a ti wá kúrò, tójú wa ti là, tá a ti mọ what's up, àwa la wá ń jáde. Ẹ wá fẹ́ kú, IBP ló máa pa gbogbo yín dànù. Tẹ́ bá lẹ̀ ní ronú kẹ́ ẹ pìwàdà, IBP, ẹ máa yàgbẹ́ sára kú ni. Tẹ́ bá ní pé ti ṣẹ̀ṣẹ̀ báwo, because ẹ lè kàkàkàkà títí kẹka abúlé Muhammadu nílẹ̀ kóòtù òjire. Ẹ dẹ̀ lè kà títí títí tí kẹka Ilé Ifẹ̀ nílẹ̀ Lárúbáwá. Kí lẹ wá ń bá kiri? Gbogbo òwe wèrè tó gbé fún yín, ẹ lè yọ bìkan bẹ̀ tó dárúkọ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ ìlú wọn ló ń dárúkọ, orúkọ àwọn people wọn ló ń dárúkọ. Kí wá ní wèrè? Mi ìfẹ́ kí ṣó yìí lọ jù torí pásọ ẹ, wòlíì ẹlẹ́nu dúdú, ẹ bá ń ṣí, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ kó mọ̀. Wòlíì elétè gbọ̀npọ̀ gbọ̀npọ̀, elétè dúdú tó ń fún Benylin ní 7 days, Tí nǹkan ò bá ṣe Benny ní 7 days, ayé yín máa blow ni. Àtorí àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa broadcast fídíò yẹn káàkiri. Ó máa lọ every, ó tẹ̀ ti lọ already, ó ti go viral, ó ti go viral. Àwọn Kírísítẹ́nì gan, àwọn ọmọ Kírísítẹ́nì lára àwọn tí wọ́n ti dè mọ́lẹ̀ tí orí wọn ò pé ẹ́, ara àwọn tí wọ́n ti dè mọ́lẹ̀ torí wọn ò pé, orí wọn ti ń pé. Ẹ jẹ́ n play video bọ̀bọ̀ kan fún yín. Mò ń bọ̀, kò sí lórí bí. Ẹ jẹ́ n pause, ẹ fún mi one second kí n play ẹ̀ fún yín. Mo fẹ́ play video bọ̀bọ̀ kan. Ẹ rí i pé even though tán àbá orí wọn ò tí ì pé tán pátápátá, but ẹ máa rí wípé orin tí Benny Lee kọ yìí, orí wọn ti ń pé, àwọn náà ti ń jókòó. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ fídíò tí bọ̀bọ̀ yìí sọ. Òun ni mo fi máa kásẹ̀ ṣó yìí ńlẹ̀ o.
Èmi ò kí ń ṣe oníṣẹ̀ṣe o, ṣùgbọ́n ní orin Benny Lee, àbí kí lorúkọ ọ̀wọ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kọ yìí, tó release yìí, ọmọ orin yẹn, ó fún mi láwọn inspiration kan, ó fún mi láwọn ìṣípayá kan tó jẹ́ pé ó jẹ́ kí n máa wò pé ẹ tiẹ̀ dúró náà. Christian lèmi o, mi ò kí ń ṣe oníṣẹ̀ṣe, but as a matter of fact, nínú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, Christian, Islam àti ẹ̀sìn àbáláyé tó jẹ́ ìṣẹ̀ṣe, àwọn wo ló ní sùúrù jù ní ilẹ̀ tó mọ́lé ní? Wàláì tàláì, oníṣẹ̀ṣe ló ní sùúrù jù. Nínú gbogbo news tèmi ti ń rí pé wọ́n ká orí èèyàn mọ́yàn lọ́wọ́, wọ́n ká apá
Ẹ bá mi tẹ love and like. Gbogbo àwọn tó ń flag pátá hàn ní fi ọwọ́ yẹn ṣe nǹkan rẹ̀, kì í ṣèpè kọ́ máa flag.
Àwọn oníṣẹ̀ṣe tá a wá ń fojú èèyàn burúkú wò yìí gan-an nínú àwọn ọ̀rọ̀.
Ẹ bá mi tẹ love and like, love and like.
Wọ́n mú wọn pé wọ́n rí èèyàn mọ́lẹ̀, wọ́n kápá èèyàn, wọ́n ṣe kinní kan. Ẹ lọ sórí péjì Chefman, kẹ lọ wò ó nà, kẹ lọ wo iye àáfàá, iye pásítọ̀ tí wọ́n mú on a daily basis, tí wọ́n ń bá apá èèyàn, bá ẹsẹ̀ èèyàn lọ́wọ́ wọn. Ìwà ọ̀kálàwò ló tó yẹn? Oníṣẹ̀ṣe mélòó la ti rí tó yẹ pọ́n ní àwọn fẹ́ ṣoògùn owó, ó mú orí èèyàn, mú ẹsẹ̀ èèyàn, fẹ́ fi ṣètùtù owó? Pásítọ̀, àáfàá náà ni. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn tá à ń pè pẹ́sìn tó mọ́ nìyẹn. Ó ṣe wá jẹ́ pé ìṣẹ̀ṣe tá a wá sọ pé kò mọ́, táfà ń wàásù against, tí pásítọ̀ ń wàásù against, àwọn gan náà wá ní ìtẹ́lọ́rùn jù, àwọn gan ni wọ́n wá ní sùúrù jù. Ah, ọmọ, ó dá owó bóyá àti kóso tó ní a ní láti take patience àti ìtẹ́lọ́rùn, contentment àwọn oníṣẹ̀ṣe, a ní láti take it as a case study, káwa náà yìí bá ibẹ̀ ká gbé wá sínú ẹ̀sìn tiwa, torí borí pàwọn gan là ń kánjú jù. Bóyá torí pé Daddy Joshua dẹ̀ gbé mọ́tò wá tó wá dedicate ẹ̀ last week Sunday, òun ni Daddy Raphael náà ṣe ń kánjú, ló ṣe ní kóun náà lọ wá short cut. Àbí torí pé àáfà lágbájá ó ti ń lo Range Rover, òun náà làáfà lágbájá náà ṣe wò pé àkọ́ má fojú èèyàn kún yẹpẹrẹ wò, òun náà lòun náà ṣe ń kánjú. Torí kò fẹ́ yé mi mọ́. Àwọn oníṣẹ̀ṣe táwa ń sọ yìí gan-an, they are the one that are more patient. Àwa táwa ní Christian ni wá, Muslim ni wá yẹn, àwa ní ọwọ́ pálábá wa ń ṣégi náà, ń ká oríṣiríṣi iṣẹ́ ẹbí mọ́ lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá fẹ́ kérò dín ní ṣọ́ọ̀ṣì.
Èrò ti dín already, ó ti ń dín.
Ẹ tètè lọ wá nǹkan ṣe sí o.
Èrè ẹ má wulẹ̀ ní kọ́ wá nǹkan ṣe. Ṣé ti gbọ́? Inú mi dùn pé nǹkan tó jáde yìí kò ń ṣe ẹnu oníṣẹ̀ṣe ló ti jáde. Tó bá jẹ́ pé ìpìlẹ̀ ọ̀rọ̀ ló sọ, wọ́n á ní ìpìlẹ̀ ọ̀rọ̀ ni. Tó bá jẹ́ pé Benny Lee ló sọ, wọ́n á ní Benny Lee. Tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe kan ló sọ, wọ́n á ní oníṣẹ̀ṣe ni. Inú mi dùn pé ìkan lára àwọn tí ẹ sì mú ọ brain ẹ̀ sínú ẹ̀sìn àjòjì tí kò tí ì rí part ẹ̀, ó ti òun gan ti jókòó, ti ń rò ó. Wọn àwọn àgbàlagbà lọ sọ, wọ́n ní pé tí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan. Ọjọ́ kan tí òtítọ́ yẹn máa bá láti dé yìí. Ẹ́rà ọjọ́ kan, ẹ́rà ọjọ́ kan, òun la wà yìí. Ẹ wo àwọn èèyàn tí wọ́n ti ń wake up, wọ́n ti ń ronú. Even though they are still going to church, they are still going to gbogbo nonsense, àsàlátù wèrè wọn tó wáyé wọn wá ṣe gbogbo oríṣiríṣi wáàsí wèrè tán ṣe, tó yẹ pé olè owó tó fẹ́ rí ló ń lọ́wọ́ after wọn wàá pa nǹkan kan ju owó lọ. Olè ni wọ́n. Gbogbo àwọn babaláwo, àwọn oníṣègùn, àwọn olórìṣà, they are just alá ọkàn ń ṣàánú yín ni.
Ọkàn ń ṣàánú yín. Bóyá torí ẹ̀ ní Ifá ògùn, Ifá ò lè choose èmi yìí gẹ́gẹ́ bí olórí ìṣàbí alábá àbí kíní pé kí n máa attend sáwọn èèyàn. Tí pásítọ̀ wèrè kan bá wá mi, tó bá wá tó pé òun fẹ́ ṣe nǹkan lọ́wọ́ mi, mo máa record ẹ̀ ni, màá dẹ̀ gbé e sórí Facebook. Ifá máa ń wo àwọn èèyàn tó máa ń mú láti máa ṣe àwọn iṣẹ́ yìí. Irú èmi yìí, tí Ifá bá mú mi pé kí n máa ṣe iṣẹ́ olóríṣà àbí kí n máa attend sáwọn èèyàn, tí pásítọ̀ wèrè kan bá wà bí àáfà wèrè kan tó wá bá mi ní kọ́nà pé òun wá ṣe kinní kan, màá ti ṣe kámẹ́rà, màá ti fi tó máa wá gbogbo àṣírí ẹ̀ ló máa tún máa bá ní period táwa ẹ̀, máa gbé ẹ sórí Facebook. Especially gbogbo ẹ̀yin tó jẹ́ wípé olè ní yín, ẹ̀yin náà lẹ máa wá lẹ́yìn, lẹ máa wá ṣiṣẹ́ lọ́wọ́ àwọn babaláwo, àwọn lóríṣà, àwọn oníṣègùn. Ẹ̀yin náà lẹ tún máa wá sórí ayélujára, lẹ tún máa wá máa bú wọn, lẹ tún máa máa ba òrìṣà jẹ́, lẹ tún máa máa ba òrìṣà jẹ́, lẹ máa máa fi ẹnu burúkú torí olè, torí ìwà olè tẹ fẹ́ ṣe, tẹ fẹ́ jẹ. Ayé yín máa blow ni. Wòlíì, wòlíì ẹlẹ́nu pọ̀npọ̀n, ẹlẹ́nu dúdú, 7 days yẹ à ń bẹ́ẹ̀ kà. Olórí ọmọ àlè ní Jésù. Tí nǹkan ò bá ṣe bẹni ní within 7 days, olórí ọmọ àlè. Wàá wá mọ̀ pé Ifá ju gbogbo yín lọ. Ifá ju gbogbo ẹ̀sìn wèrè tán gbé wá fún yín, Ifá jù lọ. Ìtorí ẹ̀ lẹ̀ ṣe rí fápamọ́lẹ̀ gbogbo èyí táwọn bàbá ńlá bàbá yín ṣe lọ́jọ́ kìíní àná. Ẹ rí i pé ìgbà tí wọ́n lọ tán, ayé wọn bàjẹ́ lẹ́yìn wọn ni. Àwọn gọ́tọ́ ibi tó bá wà lẹ́ni sí, wọ́n á máa sunkún nípa àwọn bá ayé jẹ́ ńgbà táwọn wà láyé. Because tó bá jẹ́ wípé orúkọ yẹn really, tó jẹ́ pé orúkọ yẹn really potent, tó jẹ́ pé orúkọ yẹn really ṣiṣẹ́ for real for real, kò yẹ kí gbogbo bẹ́ẹ̀ ṣe ti bà Ifá jẹ́ tó, gbogbo bẹ́ẹ̀ ṣe ti bà ìṣẹ̀ṣe jẹ́ tó, gbogbo bẹ́ẹ̀ ṣe ti bà gbogbo orúkọ àwọn bàbá ńlá bàbá wa tó. Ẹ ti bògún jẹ́, ẹ ti bà Ṣàngó jẹ́, ẹ ti bà Èṣù jẹ́, ẹ ti bà Ọ̀rúnmìlà jẹ́, ẹ ti bọ̀ṣù Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ jẹ́, ẹ ti bà gbogbo àwọn ancestors wa, ẹ ti bà wọ́n lórúkọ. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe bà wọ́n lórúkọ jẹ́ tó pẹ̀lú ẹ̀sìn wèrè tẹ́ ẹ̀ ń gbé kiri, tó bá jẹ́ pé ẹ̀sìn yẹn wà potent, tó bá wà powerful tòótọ́, kò yẹ kí ìṣẹ̀ṣe tiẹ̀ gbérí dépò pé àwa máa gba ayé gbogbo àwọn tó wà l'abroad, wọn á tún wá máa wá sí ilẹ̀ káàárọ̀ oòjíire, wọn á máa wá ṣẹ̀ṣẹ̀ kiri. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kí gbogbo àwọn tí àwọn bàbá ńlá wọn ṣe lọ sí àwọn ìlú míì tí ò ń ṣe Yorùbá, kò yẹ kí wọ́n tún continue láti máa gbé ìṣẹ̀ṣe yẹ ga níbi tí wọ́n lọ lọ́hùn. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ní làákàyè, ẹ̀ mọ̀ wípé gbogbo ìwà wèrè, ìwọ olè tẹ́ ń wo àwọn ọmọ tẹ́ ẹ kó sábẹ́ yín yẹn, ìjọ́ kan wọ́n máa jí, orí wọn máa pé, wọ́n á dẹ̀ lo gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe fún wọn yẹn, wọ́n á lo against yín. Ó wá jáde, ó gbẹnu gbọ̀ngbò sọ pé òun fún Benin ní 7 days. Àti à ń dúró, à ń bá yín kà, à ń bá yín kà 7 days. Èmi yìí sìn, mo ti fún Jésù rí ní one, ṣé one week ni mo fún ni lórí social media yìí ni, tí ò bá arrest mi gbà táwọn wòlíì ẹgbẹ́ àtàwọn pásítọ̀ ẹgbẹ́ àtàwọn ẹran tẹ́ ń kó, àwọn àgùntàn tẹ́ ń kó kiri tán sọ fún mi pé Jesus will arrest you. Mo ti fún Jésù yẹn ní one week rí, kò rí mi arrest, kò rí mi arrest. Ó ti ń lọ bíi 6 months nsìn, Jésù ò rí mi arrest. Ayé Jésù máa blow ní, ayé Muhammadu ò ní dáńbi tó wà lọ́hùn. Ẹ̀ ń pè àwa alábọ̀rìṣà. Ẹ lọ wo orí péjì Ìyáṣẹ́kẹ́ Òkun, Ìyá Òmìnira Ọmọ Odùduwà. Àwọn àràbù tó gbé wèrè wá fún yín, tó gbẹ́sìn wèrè wá, ọ̀nlá bàtà, ọ̀nlá aṣọ, wọ́n ní bàtà Muhammadu ni wọ́n ń la, wọ́n ń kìsì ẹ̀. Ẹ jọ, kí ló wọ̀ sí nínú yẹ ju nǹkan táwa ń ṣe lọ? Oníkálukú ṣe títẹ̀ báwọn ṣe ń ṣe tí wọ́n ní ẹ fi wọ́n lé. Ojú ti là. Ayé àtijọ́ nígbà tí wọ́n ẹ̀sìn yẹn, wọ́n lọ fi ń gbalẹ̀ kiri ni, wọ́n fi ń ba ayé jẹ́, wọ́n fi ń gbalẹ̀ kiri. But ayé tí wá change ń sìn, ojú ti là, àti rí history, àti mọ̀ pé politics ni wọ́n fi ẹ̀sìn burúkú wá ṣe nílẹ̀ wa, ojú wa ti là. But yet, torí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiwa, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá bíi tiwa, àtàwọn Fúlàní tán tí wọ́n ò nílẹ̀, tí wọ́n ò nílé, tí wọ́n wá settle down sọ́dọ̀ wa, bí irú family Àlìfùfù àti bọ̀bọ̀ tí mo play fídíò èyí tó ń bú ànábì Muhammadu àtàláù láì ṣe àwọn irúnmọlẹ̀ tiwa, ta ti rí i pé olè tí afẹ́fẹ́ ti fẹ́, ta dẹ̀ ti rí fùrọ̀ ẹ̀dìyẹ, ṣé kò yẹ kó ní kálukú kó padà sí normal? Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ kú lórí nǹkan ní nǹkan.
Nǹkan tí wọ́n fi wá tó fi wá ṣe àwọn bàbá ńlá bàbá yín, tó fi wọ́n ṣe wọ́n ní jàǹbá, torí wọ́n gbé ṣàgbẹ̀ lójú yòyò wá fún yín. Àbí kó tó wá bá wa, ẹ rí nínú history wa kọ̀ọ̀kan pé pátá lásán ni àwọn bàbá wa ń wọ̀ kiri, àbọ̀ ń gbèdì wọn kiri? Ẹ rí nínú history bá àwọn bàbá wa pípé a live good life. Ìgbà tí wọ́n wá bá wa, àwọn náà ò tí ì rí bọ́n ṣe rí. Wọ́n destroy civilization wa ni. Wọ́n fọwọ́ wọ́n dá civilization wa dúró ni. Wọ́n fẹ́ ká máa depend lórí àwọn. Gbogbo nǹkan táwọn náà lè fi ṣe tó fi civilize lọ́dọ̀ ọ̀dọ̀ wa náà ló ti kó. Ṣùgbọ́n àìgbọràn táwọn bàbá ńlá bàbá wa ṣe náà wà lára nǹkan tí ó fi mú àwọn people ilé wọlé sí wa lára, tó rọ́ kìlọ̀ fún wọn ní ẹ má gbà wọ́n lálejò, ṣùgbọ́n wọn ò gbọ́. Now àti wá rí àti rí òótọ́, òótọ́ ti gbilẹ̀. Àwọn bàbá ńlá bàbá wa tó ń ṣe mistake yẹn láyé àtijọ́, most of them ti padà and they are coming back to correct all their mistakes. Irú èmi sì number one nínú wọn ni mo jẹ́. They are coming back to correct their mistakes. Ẹ̀yin ọmọ àlè, ẹ wá ní pé ká mórí wá, ká fọrùn wá. Can you imagine? Tí tenant tó bá ti pẹ́ jù nílé landlord, á máa fẹ́, òun náà máa fẹ́ máa behave bí landlord. Òun lọ̀rọ̀ ẹ̀yin people yìí, because all of you know it vividly pé ẹ̀sìn àjòjì ní ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n gbé wá fún yín ni. Ìyẹn nìkan lásán kò yẹ kí ẹ ronú pé ṣé Ọlọ́run ò mọ̀ nǹkan tó ń ṣe ni? Have you ever sit down to ask question? Ọlọ́run, Ọlọ́run tẹ́ ń pè yìí, Ọlọ́run, the word Ọlọ́run is from Ifá. Àwọn tí wọ́n gbé ẹ̀sìn wọn wá lọ́wọ́ sọ fún yín pé Allah àti Ọlọ́run the same thing ni. Tó bá jẹ́ wípé wọn ò wá, ẹ̀yin ò ní mọ̀ nǹkan tó ń jẹ́ Allah. Tí wọn ò bá wá láti òkèèrè wá gbé Allah wá fún yín, you will not know anything called Allah. Tí wọn ò bá wá látòkèrè gbé yí Yahweh àbí God wá fún yín, ẹ ní mọ̀ nǹkan tó ń jẹ́ God. So kí ló dé tẹ̀yin ò ṣe wá jókòó kẹ́ wá bí Ọlọ́run yẹn léèrè pé, Ọlọ́run, kí ló dé tó jẹ́ wípé àwọn people yìí gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ wá máa gbé Allah wá fún wa láti wá máa sọ fún wa pé Ọlọ́run àti Allah ìkọ̀kan náà ni? Àbí sáwọn ló gbé Ọlọ́run wá fún wa? Ọlọ́run, Ọlọ́run tí gbogbo yín tẹ̀ ń sọ yánmọ̀yánmọ́ lẹ́nu, tẹkọ̀ sọ́ di anything anyhow, tẹ̀ ń sọ ẹlẹ́run ẹlẹ́run ẹlẹ́run, ó wà ní Kùránì yìí ni. Àwa wí tẹ̀ wọ́n sọ pé Ọlọ́run ní èdè Lárúbáwá náà ni Aláwò. Ẹ̀yin tẹ́ ẹ̀ kì í lọ́pọlọ, ẹ̀ wà intelligent. Wọ́n ti gbọ́, ẹ má bínú, wọ́n ti gbàgbé pé wọ́n ti di ọpọlọ yín mọ́lẹ̀, so kò sí bó ṣe lè ṣiṣẹ́.
Ẹ káàárọ̀ o. Òní lọ́jọ́ kẹrin o. Mo tún ti jí o. Orí kan tẹ̀ ń fọ́ ọlọ́ta mi wẹ́rẹ́wẹ́rẹ́, bóyá ewé iná tán fi ṣoògùn sí wa, àwọn wòlíì tá a fẹ́ dá mà lọ́jọ́ 3. Ewé náà yẹn á ń fẹ́ síbí díẹ̀díẹ̀, ṣùgbọ́n a ṣì wà òkè, nǹkan kan ò tí ì ṣe wá wá àdẹ̀ tí ì rí ìbínú Ọlọ́run. A sì ń jẹun o, gáàsì ilé wa ń ṣiṣẹ́ o. Ìyàwó mi sì ń sebẹ̀, ń dáná, ń yí ta sí mi lẹ́nu, èmi náà sì ń jẹ síáṣíá. Quick one. A mọ̀ pé ìdá mẹ́wàá ò lè pè mọ́, a dẹ̀ mọ̀ pé Jésù ò lè dé mọ́. Story yìí ti cast. I want you people to say amen. Ẹnìkan nínú yín, ọ̀run fẹ́ catapult rẹ̀, yóò dẹni òkè. Tó bá jẹ́ ìwọ ni mo fẹ́ kó kí hallelujah, kò lè work. A mọ̀ pé ọ̀run máa ń catapult àwọn èèyàn, ṣùgbọ́n àdúrà yín yẹn kọ́ ló ń jẹ́ ká catapult wọn. So gbogbo scope yẹn tẹ́ ń lò, one person is looking for the womb, fruit of the womb this month. The heaven is opening. Ikọ́ tó tẹ̀ wú mi bí i ìbínú àwọn wòlíì tẹ̀ ní. Anyway, àwọn church yẹn, àmọ̀ pé ẹ máa tà wọ́n gbẹ̀yìn ni, ṣùgbọ́n kó má bàa waste, àwa náà nídìí ilẹ̀ fún temple àwọn irúnmọlẹ̀. So ẹ lè wá sínú DM mi, bóyá Redeem kan wà tán fẹ́ tà ládùúgbò yín, àbí Mountain of Fire tán ti ń parọ́ tán àwọn èèyàn, àwa ń rà o. Èmi Bàbá Fásòótọ́, aláhéré owó, ọba ẹ̀là àgbáyé, apàṣẹ ifá, apọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ rà lẹ́kọ̀ọ́ ni o, nìbàdàn ni o.
A fẹ́ máa fi sọ òótọ́ fáwọn èèyàn. Ẹ sọ fáwọn pásítọ̀ yín pé eléyìí tán ṣe ti tó, eléyìí tán ṣe ti tó. Either kan convert ẹ̀ sí clubhouse ká máa ṣe dí bàlàbàlà lálálẹ́, àbí kán tà fún wa ká máa fi ṣe lé irú mọ́lẹ̀. Ṣe ti gbọ́ bẹ́yẹn? Ire o.
Fídíò náà ni ẹsẹ̀ òwòtọ́ yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ń bẹ̀ yẹn. Èmi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́yìn náà gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ sí ẹni tó kọrin fún ìṣẹ̀ṣe àti ohun tí mọ́mì wa, àǹtí wa yìí sọ tó fi fún arákùnrin yìí lésì. Ẹ bá wa, ẹ̀yin náà ẹ bá wa sọ sí ohun tẹ́ ẹ bá rí nínú méjèèjì, ẹ bá wa fi sí abẹ́ comment section so that àwọn èèyàn tó bá tún wọlé, àwọn náà lè rí nǹkan tẹ́ ẹ sọ lórí rògbòdìyàn yìí. Tí mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé la pè tẹ́lẹ̀. Kódà àwọn ẹlẹ́sìn àbáláyé ga tún máa gbè sẹ́yìn Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì náà mi sọ pé gbogbo Kìrìsìtẹ́nì o. Arákùnrin, kódà àwọn Kìrìsìtẹ́nì mìíràn kan tiẹ̀ dìde tó tako arákùnrin gbé kíni títí ẹ̀, ṣó fẹ́ jà fọlọ́run ni? Pé kò sẹ́ni tó lè jà fọlọ́run, so kí wàá ní títí ẹ tó ló fẹ́ jà fọlọ́run? So wọ́n tako ẹ̀, wọ́n dẹ̀ tako ohun tó ṣe. Ṣùgbọ́n ohun tẹ́yìn náà bá rí, ẹ fi sí abẹ́ comment section yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín, àrólé bàbá 1010, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè yín náà ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹni wonderful day. Bye bye.